Olúwa mi, mò ń jáde lọ láti ṣe iṣẹ́ òòjọ́ mi. Ìwọ nìkan lèmi yóò mọ lọ́rọ̀ lérò àti níṣe.
Olúwa mi, mò ń jáde lọ láti ṣe iṣẹ́ òòjọ́ mi.
Mo ń jáde lọ
Ìwọ nìkan lèmi yóò mọ̀ lọ́rọ̀ lérò àti ìṣe.
Iṣẹ́ tó rán mi lánú rẹ̀ jẹ́ kí n lè ṣe tayọ̀tayọ̀, ìròjú rẹ̀ nínú iṣẹ́ mi, kèmí lè ṣe ìfẹ́ tirẹ̀ sálálẹ́.
Olúwa mi, mò ń jáde lọ láti ṣe iṣẹ́ òòjọ́ mi.
Iṣẹ́ mi
Ìwọ nìkan lèmi yóò mọ̀ lọ́rọ̀ lérò àti ìṣe.
Ṣamọ̀nà ṣamọ̀nà.
Elédùmarè ṣamọ̀nà wa o.
Sẹ́tì lókè ṣamọ̀nà.
Elédùmarè ṣamọ̀nà wa o.
Sàlálẹ̀.
Ẹlẹ́dàá mi lànà fún mi.
Ẹlẹ́dàá mi lànà fún mi.
Orí mi gbé mi débi
Ṣèjẹ́ mi sì yàn mọ́ bẹ̀bẹ̀ yé.
Ẹlẹ́dàá mi lànà fún mi.
Lànà lànà lànà.
Orí mi gbé mi débi rẹ̀ o.
Ire ṣàní tèmi mo
Kémi má má fòun lọ. Kémi má má ṣe ẹsẹ̀ gbé o.
Kémi má má ṣe ẹsẹ̀ gbé láyé tí mo wà rí.
Ilé ayé, àyùnlọ àyùnbọ̀, lọ́wọ́ yẹnu. Ibikíbi tí mo bá lọ, kẹ́kẹ́ mi ránú gbà.
Ṣamọ̀nà ṣamọ̀nà.
Elédùmarè ṣamọ̀nà wa o.
Ọ̀rẹ́ lẹ́sẹ̀ ṣamọ̀nà.
Elédùmarè ṣamọ̀nà wa o.
Ọ̀rẹ́ lẹ́sẹ̀ ṣamọ̀nà.
Elédùmarè ṣamọ̀nà wa o.
Sàlálélélélé.
Ẹlẹ́dàá mi lànà fún mi.
Lànà kò ní orí
Orí mi gbé mi débi rẹ̀ o. Ẹlẹ́dàá mi lànà fún mi.
Orí mi lànà yé.
Orí mi gbé mi débi rẹ̀ o.
Má ṣe kó bàtà fẹ́ gbẹ́.
Kémi má má fòun lọ. Kémi má má ṣe ẹsẹ̀ gbé o.
Sàlálé.
Ìwà ìgbẹ́jọ́ lọ́nà ilé ayé.
Ó ṣe.
Àyùnlọ àyùnbọ̀ lọ́wọ́ yẹnu. Ibikíbi tí mo bá lọ, kẹ́kẹ́ mi ránú gbà.
Bàbá bẹ̀rẹ̀ èmi mi ò bẹ̀rù. Ẹ wá wọlé Olúwa lára mi. Ìwòtán wà á pààrọ̀ lọ́jọ́ sí àkànjí. Ṣé bórí ẹyẹ ṣáá ni ò pẹ́ yẹ? Ṣebí iṣẹ́ Olúwa lèmi jẹ́ o. Èmi jẹ́ ń sókè mo ti lọ. Bàbá tètè ṣe o.
Bàbá tètè ṣe o.
Bàbá tètè ṣe o.
Bàbá tètè ṣe o.
O o o.
Kémi náà lówó lọ́wọ́, kémi náà bímọ lè mọ fún mi lẹ́nu ilé ayé.
Fún mi lẹ́nu Ẹ ìwọ nìkan ló lè fún mi láyọ̀.
Mo ti mọ̀.
Ló lè fún mi láyọ̀.
Mo ti mọ̀.
Ló lè gbé mi lékè.
Mo ti mọ̀.
Tí mi ò ní ṣàkó bàtà fẹ́ gbé láyé.
Mo ti mọ̀.
Tí mo fi débi ọlá débi ayọ̀ mi àkànjí. Ọlọ́run ọba ìgbà mi dọ̀wọ́ ẹ ló lè fún mi láyọ̀.
Mo ti mọ̀.
Elédùmarè bàbá òye.
Mo ti mọ̀.
Owó ìdílé àìjì mi jàǹbù mi ọmọ ìṣe òye o. Ẹ̀kẹrin Olúbàdàn mo kíyẹ́kíyẹ́. Bàbá Yínká bàbá Yẹmisí ọkọ̀ tó ráyọ̀ mo gbà fún ẹ tó aláṣẹ City Capital Hotel tó bẹ́ẹ̀ l'Àbújá. Owó ìdílé o Yẹmi sí mi ọmọdé làkùnkẹ́ yé mo bá ròde. Pàṣẹ tí wá ní ọ̀kọ̀mọ̀lára CEO Scatter Limited mo kí ẹ kí ẹ lókèlókè ló máa ma lọ. Ramano Ìṣọ̀lá ọmọ Sálámì ọkọ̀ Yétúndé ọkọ̀ táwa kálítì mo kí ẹ kí ẹ pẹ̀lẹ́ aláṣẹ Abisa Farm nílùú Ọ̀fà o. Prince o Adésínà ọmọ àgàpọ̀ pẹ̀lẹ́ ọlọ́run lọ́gbọ́n CEO Rasu Chief Solutions mo kí ẹ kí ẹ pẹ̀lẹ́ ọmọ wọn lè kó ilé. Chief Ṣọlá Ọlábọ̀dé mi Wọ́n president tó ṣe mo kí ẹ kí ẹ bàbá aláṣẹ Premium Hotel làbújá. Ó wádìílé Chief Charles tèmi ọmọdéọlá ọkọ princess aláṣẹ Grand Mirage Hotel làbújá. Ẹ bá mi tọ́jú àyè o, Dr. Charles Adébáyọ̀ USA Connection ló ti ń pawó aláṣẹ kì í sọmi tó tẹ́ tó kárí ayé. Alájí mi bìsì rí yọmọ jáde àwòtá gbé ṣínà lókè lókè ló máa máa lọ. Òṣà bàbá òṣà Stephen mi àgbàtọ́ ló lè fún mi láyọ̀.
Mo ti mọ̀.
Ló lè fún mi láyọ̀.
Mo ti mọ̀.
Kó má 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 sẹ́lómi ràn mọ́ láyé.
Mo ti mọ̀.
Ló lè gbé mi ga òye o. Olúwa ní ṣọlá. Ọmọ èèyàn lè ṣọlá láíláí.
Mo ti mọ̀.
Tán bá fún ẹ lówó wọ́n á fi ṣe regu. Tán bá ra mọ́tò fún ẹ wọ́n á fi ṣe regu. Tán bá kọ́lé fún ẹ síyàn wọ́n á fi ṣe regu. Ọ̀túnba Victor Ayẹyẹ ọmọ wọn ní Ìjẹ̀ṣà mo kí ẹ kí ẹ ọkọ bòmí yé lónìí tèmi. Aláṣẹ yẹyàgò tó kárí ayé. Aláṣẹ Kingscare International School Abuja kò ní bàjẹ́. Ó ṣe púpọ̀ lọ́rọ̀ mi ẹnjìníà bẹ́ẹ̀ yóò ọmọ wọn lÓgbómọ̀ṣọ́ ọkọ̀ tìtóyìn. Ó ṣe mo dúpẹ́ aláṣẹ damat bàbá Tolúlọpẹ́ bàbá Sọlọmọ bàbá Richard bàbá Tabita ẹsẹ̀ ọmọ Adégòkè o ọkọ Deborah ọkọ Bílí aláṣẹ Megida Nàìjíríà Limited ló lè fún mi láyọ̀.
Mo ti mọ̀.
Ló lè fún mi láyọ̀.
Mo ti mọ̀.
Kò má sẹ́lómi ràn mọ́ láéláéláéláé.
Mo ti mọ̀.
Sátì lókè tètè bá mi ṣe kó dájú.
Mo ti mọ̀.
Ọmọdé ló kọ́ orí mi ṣáìdá.
Àtúnṣẹ́dá.
Àgbà ló kọ́ orí mi ṣáìdá.
Àtúnṣẹ́dá.
Oṣó ilé ló kọ́ orí mi ṣáìdá.
Àtúnṣẹ́dá.
Àjẹ́ ilé ló kọ́ orí mi ṣáìdá.
Àtúnṣẹ́dá. Ṣáàtì dá padà sí lórí. Èmi lè ráyè ṣe tèmi.
Àbàtẹnijẹ́ ló kọ́ orí mi ṣáìdá.
Àtúnṣẹ́dá.
Àbínú ẹni ló kọ́ orí mi ṣáìdá.
Àtúnṣẹ́dá.
Ọ̀tá ibiṣẹ́ ló kọ́ orí mi ṣáìdá.
Àtúnṣẹ́dá. Ṣáàtì dá padà sí lórí.
Dá padà sí lórí.
Èmi lè ráyè ṣe tèmi.
Bàmí dá padà sí lórí à.
Èmi lè ráyè ṣe tèmi.
Ọ̀túnba Délé ọmọ làwọn mi. Ọkọ yèyé Ọ̀túnba ṣòǹgbọ́n mi. Àbàṣàdọ̀ Yétúndé màmá. Ọlọ́run gbọ́n yẹn ló ní tèmi ìyàwó wa. Bísà bá sọ́dọ̀ yẹn ló ní tèmi màmá ń ṣeun. Ṣẹ́gun mi ọmọ aláwáyé o. Ọba màtán wí gbogbo Àbújá wa. Lucas bọ́ńbọ́ Luciano. Kò bá mi tọ́jú má dákẹ́ àdúrà o. Àwo tí Monday ẹlẹ́ja. Ọ̀túnba kọ́lé yẹ lóní tèmi yóò yàtọ̀ o. Fún sọ́mi ọmọ Olùsí o. Benjamin Ajíbólú ṣòǹgbọ́. Ẹ òyìnbó ọlọ́kọ̀ ilẹ̀ o. Adébáyọ̀ Sásùjì ní pẹ̀lẹ́. Pẹ́yẹmí mi sàmàdé sáwó wa. Alájẹsà fọyín lóní tèmi yóò yàtọ̀. Ọkọ̀ fún mi pọ̀ sí àlìyá. Owó bàbá tí sáà máa jó. Oṣù lọ́lọ́pọ̀ orí mi ṣáìdá.
Àtúnṣẹ́dá.
Àjẹlẹ́ lọ́pọ̀ orí mi ṣáìdá.
Àtúnṣẹ́dá.
Èmìràn ilé lọ́pọ̀ orí mi ṣáìdá.
Àtúnṣẹ́dá. Ṣáàtì dá padà sí lórí.
Dá padà sí lórí ṣẹ́jẹ́ ní ìjọba ìbọn. Ṣàtìdá padà sí lórí à.
Èmi lè ráyè ṣe tèmi.
Ṣẹ́gun Senior ṣeré o, Ṣẹ́gun Senior ṣeré o, Ṣẹ́gun Senior ṣeré o.
Ṣẹ́gun Senior ṣeré o, Ṣẹ́gun Senior ṣeré o, Ṣẹ́gun Senior ṣeré o.
Mo kọrin fọ́ba pèdè fọ́ba. Mo kọrin fọ́ba pèdè fọ́ba. Mo lò fún lóye lóye gbogbo wọn kan sára. Wọ́n ní Ṣẹ́gun Senior Mr. Ìrókò orin rẹ̀ náà fẹ́ gbọ́. Ṣẹ́gun Senior Mr. Ìrókò ìlú wa náà fẹ́ jó. Ṣé bọ́n ti mọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọba orin la jẹ́.
Ṣé wọ́n ti mọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ pọ̀pá èdè la jẹ́, wọ́n jẹ́ ti gbà ní iṣẹ́ yìí o.
Orin jorin lọ.
Ẹni pọ́ńtẹ́bù lùlù àlùjọ sí wọn níbàdí, àwọn tèmi ti rédíò lójú ẹ̀gbọ́n sàlá lẹ́yìn.
Ṣẹ́gun Senior lùlù sí wọn níbàdí.
Lùlù yóyóyó.
Ẹ máa jọ lọ.
Ṣára sáwọn tèmi Àkànjì tán jíjó mi, olóyin ládùn wọn ńlá mi gan. Orin tèmi ó ta lẹ́nu wọn jiyàn ẹ̀ rárá o, pàrọ̀nù yẹn tí o kò bá mi jò yé.
Ṣẹ́gun Senior lùlù sí wọn níbàdí.
Gbègbè sí wọn níbàdí òye o.
Ẹ máa jọ lọ.
Ó wádìílé bókí ọ́fíìsì ní Òkè Abíọ́lá alias Agbowórin, aláṣẹ Dokatech tó kárí ayé, ọkọ Blessing, Baba Danish, pọ̀sí ẹlẹ́yà ṣó ń gbádùn mi, lókè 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 ló máa máa lọ yé bá.
Ṣẹ́gun Senior lùlù sí wọn níbàdí. Everybody ẹ bẹ̀rẹ̀ ẹ máa jọ lọ.
Honorable Kennedy Bayọ̀dé Ọkọ̀táyé, bàbá ṣeun, bàbá Táyọ̀, mo kí ẹ kí ẹ pẹ̀lẹ́, aláṣẹ Kennedy Farms nílùú Ọ̀wọ̀ yé pa.
Ṣẹ́gun Senior lùlù sí wọn níbàdí. Everybody ẹ bẹ̀rẹ̀ ẹ máa jọ lọ.
Tó bá jẹ́ torí ẹ̀sìnkò orin tó mọ́gbọ́n wá, ẹ má lọ jiyàn sí o, ṣẹ̀gẹ́ mi sí ni o. Mo kọrin fọ́ba, mo lùlù fún jòyè, wọ́n ń jó, wọ́n ń gbọ́ mi gan o, all over the world Àkànjí.
Ṣẹ́gun Senior lùlù sí wọn níbàdí.
Yéyéyé o.
Everybody ẹ bẹ̀rẹ̀ ẹ máa jọ lọ.
Káyọ̀dé mi pẹ̀lẹ́, ọmọ Ṣóyínká, Sákémi o, 77, ọmọ wọn lẹ́gbẹ́ Aláké ilé ìpadà rẹ̀, bàbá ẹ̀ débẹ̀ o, ṣeun rere yé pa.
Ṣẹ́gun Senior lùlù sí wọn níbàdí. Everybody ẹ bẹ̀rẹ̀ ẹ máa jọ lọ.
Alájì Musibau Ọ̀làlọ́mí mi pẹ̀lẹ́, ọkọ̀ ẹ̀lí ọkọ̀lùmáyọ̀kù, aláṣẹ láyé láyé electronics, aláṣẹ àwẹ̀rọ wọ́tà tó kárí ayé, tí bá jẹ títí ẹ tọ́jú báyọ̀ báyọ̀ mi, ọmọ àfẹ́rẹ́ ọkọ̀ lórí lọ́láyé.
Ṣẹ́gun Senior lùlù sí wọn níbàdí. Everybody ẹ bẹ̀rẹ̀ ẹ máa jọ lọ.
Mo di pẹpẹ soup Àkànjì, ẹ máa gbọ́n mímú, mo di ṣáwọn àmọ̀ yẹ o, ẹ máa kó mi jẹ iye pa.
Ṣẹ́gun Senior lùlù sí wọn níbàdí.
Lálálálálálálá.
Everybody ẹ bẹ̀rẹ̀ ẹ máa jọ lọ.
Túndé mi èso ọ̀la ọkọ̀ tọ́pẹ́ yẹn lónìí tèmi, ẹsẹ̀ balùwà tó kárí ayé, àwọn ọ̀nàrẹ́bù mi pẹ̀lẹ́, arówó ṣayé, bọ̀bọ̀ ṣáídì arọ́sà lọ́mọ, dọ́tọ̀rọ̀ Olúgbẹ̀yìnká pẹ̀lẹ́, ọmọ fàájì pẹ̀mí, ọmọ wọn lòkè onígbè, mo ti bá ìdílé bámi tọ́jú barista lọ́ọ̀yà Akin Orímọládé òun yé mo bá ròde, barista Yẹmí ọmọ Olùjì ni ó ṣe, ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé.
Ṣẹ́gun Senior lùlù sí wọn níbàdí.
Ẹlùyẹ o.
Everybody ẹ bẹ̀rẹ̀ ẹ máa jọ lọ.
Èmi rẹ̀.
Mr. Iroko.
Èmi rẹ̀.
Mr. Iroko. Ṣẹ́gun Senior mo tún ti dé o, ẹ máa jó.
Ṣẹ̀gẹ́ mi sì ní ọ̀tún.
Alákànjí mo tún ti dé o, ẹ máa yọ̀.
Mo gbéró mi dòde
Ṣẹ́gun Senior mo tún ti dé o, ẹ máa jó.
Mo ti dé.
Alákànjí mo tún ti dé o, ẹ máa yọ̀.
Ẹ wọ́n jíjó mi o.
Ṣẹ́gun Senior wọn bẹ̀rẹ̀ jó.
Ẹ wọ́n jíjó mi o.
Ṣẹ́gun Senior wọn bẹ̀rẹ̀ jó.
Bó ṣe nílùú London.
Ṣẹ́gun Senior wọn bẹ̀rẹ̀ jó.
Ẹ bó ṣe ní Amẹ́ríkà.
Ṣẹ́gun Senior wọn bẹ̀rẹ̀ jó.
Àgàgà ní Canada o.
Ṣẹ́gun Senior wọn bẹ̀rẹ̀ jó.
Wọ́n jíjó mi o.
Ṣẹ́gun Senior wọn bẹ̀rẹ̀ jó.
Wọ́n gbọ́n mi gbogbo Asia.
Ṣẹ́gun Senior wọn bẹ̀rẹ̀ jó.
Wọ́n gbọ́n mi gbogbo Dubai.
Ṣẹ́gun Senior wọn bẹ̀rẹ̀ jó.
South Africa wọ́n ń kó mi jẹ.
Ṣẹ́gun Senior wọn bẹ̀rẹ̀ jó.
Gbogbo Malay Malaysia o.
Ṣẹ́gun Senior wọn bẹ̀rẹ̀ jó.
All over Nigeria o.
Ṣẹ́gun Senior wọn bẹ̀rẹ̀ jó.
Bọ̀sán ọmọ Yádéjì mi.
Ṣẹ́gun Senior wọn bẹ̀rẹ̀ jó.
Bàbá Dóyin bàbá Tóyè ṣe.
Ṣẹ́gun Senior wọn bẹ̀rẹ̀ jó.
Bímbọ́ mi Ọ̀yádéjì ńkọ́.
Ṣẹ́gun Senior wọn bẹ̀rẹ̀ jó.
Yáyàdé ọmọ Yádéjì o.
Ṣẹ́gun Senior wọn bẹ̀rẹ̀ jó.
Tọ́jú Báyọ̀ mi ọ̀gọ́rọ́.
Ṣẹ́gun Senior wọn bẹ̀rẹ̀ jó.
Iyọ̀ City Connection lọ́mọ.
Ṣẹ́gun Senior wọn bẹ̀rẹ̀ jó.
Àwọn Démọ́lára lọ́sùn mi o.
Ṣẹ́gun Senior bẹ̀rẹ̀
Àwọn Toronto ní Canada.
Ṣẹ́gun Senior bẹ̀rẹ̀
Sunday Abímbọ́lá ṣó ń gbọ́ mi.
Ṣẹ́gun Senior bẹ̀rẹ̀
Àwòyí kámi Fáríndé ó ṣeun.
Ṣẹ́gun Senior bẹ̀rẹ̀
International promoter mi.
Ṣẹ́gun Senior bẹ̀rẹ̀ jó.
Kọ́mọdé Tayọ̀délé mi ratata. Titus, director of sport.
Ṣẹ́gun Senior bẹ̀rẹ̀ jó.
Wọ́n jíjó mi o.
Ṣẹ́gun Senior bẹ̀rẹ̀
Prince Adéyẹmí ọmọ Síjú Adé.
Ṣẹ́gun Senior bẹ̀rẹ̀ jó.
Ọkọ̀ dérò kẹ́ mo bá ròde.
Ṣẹ́gun Senior bẹ̀rẹ̀ jó.
Òyàdé wọn lé mi ò yàtọ̀.
Ṣẹ́gun Senior bẹ̀rẹ̀ jó.
Adéṣẹ́gun mi jẹ́ rẹ̀ o.
Ṣẹ́gun Senior bẹ̀rẹ̀ jó.
Wọ́n jíjó mi o.